Ló máa rán.
Face. So yẹn lọ̀rọ̀ Ṣèyí Mákindé. Ìgbòho, àwọn regime àwọn Ìgbòho ò lè tán.
Regime.
Regime Ìgbòho ò lè tán, kò sí bá ṣe lè ṣe, because ó ti lay good precedent. But àwọn Ṣèyí Mákindé, jẹun jẹun ni wọ́n wá jẹun wọn lọ, regime ẹ̀ máa tó tán. Then ó lè ní kó kick against government tó
The best information carrier.
Ọjọ́ ẹ̀ náà máa gbà wọn náà jẹ́.
Because a lot of people have been throwing a lot of questions to us. Somebody has been, but we just have to do this. Not you are not forcing us.
Ẹ bọ̀ tó bá fẹ́ràn mi, ẹ̀mí mi ò ní gùn o. A gbọ́dọ̀ láwọn abanijẹ́ káwọn yẹn wà.
Káwọn yẹn tún wà kó máa ṣiṣẹ́ ìbàjẹ́ tí wọ́n.
Ó ní Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ilé tó burú jù, ó ní kìtàkìtà ọ̀ràn o. Gìrìgìrì ọ̀ràn o. Orí ló dọ́là kò ní, orí ló mọ́là kò ní.
Ẹ̀dá mi pín tèmi kò mí, má jẹ́ sìn wọ́n wáyé.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Kọ́bọ̀ nínú owó tìmí lẹ́yìn òní dé.
Tó máa gbà.
Tí n bá ṣe wà láyé. Kọ́bọ̀ nínú. This is from Global.
This is from Global. Let me read. Say, "Dear Marcus Tibetan, Richmond, Texas. Dear Dr. Tibetan, thank you for sending such a thoughtful gift. I greatly appreciate the warm welcome you and so many of our fellow Americans have extended to me and my family. Our country faces many challenges, but this is the time for Americans to set aside our differences, to try to understand one another, and to strive to make the promise of a just, prosperous, and secure nation a reality for all. If we look ahead in our unique American way and set our sights on the nation we know we can be, we will meet this moment. Thank you again for your gift. I look forward to writing the next great chapter in the American story with you."
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour.
Ẹ tún kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ìkànnì Celestial Power TV náà ní àwà tá a ti gbé ń dábí ẹni tá a ti ń rọ̀ bí òwe. Lónìí, mo tún ní àǹfààní láti wà pẹ̀lú bàbá mi nínú Olúwa tí wọ́n jẹ́ òdú ni wọ́n kì í ṣe àìmọ̀ fún olóko. Ọlọ́run ti lo bàbá yìí lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ bàbá. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́nujọ́ mẹ́ta yìí, ó tún fẹ́ bá Ìgbòho wo àwọn wàhálà kan. Ó sọ wípé Ìgbòho ò lẹ́tọ̀ọ́ láti sọ fún àwọn Fúlàní wípé kó kúrò nílẹ̀ bàbá wọn. Bàbá, ṣé lóòótọ́ ni wípé kò yẹ kó rí bẹ́ẹ̀? Nítorí bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn lókè Ògùn, láwọn Ọ̀yọ́, nínú Ọ̀yọ́ lọ́hùn, òun ló mú kí arákùnrin wọn kúkú tí ì pa ọmọ ẹ̀, wọn tí ì pàyàwó ẹ̀, àmọ́ ó nífẹ̀ẹ́ àwọn èèyàn, àwọn ará Yorùbá ẹ̀ lọ́kàn. Àmọ́ lélẹ́yìí tí gómìnà wa ṣe yìí o, gómìnà ní pé kí Ṣèyí ní pé kí Sunday Igboho kó ṣe kí ni, kó panu mọ́ níbi tó dé yẹn. Bàbá, kí lẹ ní láti sọ sí eléyìí?
Celestial Half Hour TV na we be the best information carrier.
Bí àwọn iṣẹ́ kan sẹ́yìn sẹ́yìn tó dẹ̀ jẹ́ wípé nínú èmi fúnra mi, mo ka àwọn ìwé wọn ti 2023, ti 2024, wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ kan tó dẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run fi rán wọn nínú àwọn àsọtẹ́lẹ̀ yìí, púpọ̀ nínú ẹ̀ ló ti fẹ́ ṣe tán. Ìdí nìyí tí mo tún fi gbéra tí mo gbéra wá bá bàbá ní ibi tí Ọlọ́run fi ìdí wọn kalẹ̀ sí. Ẹ wò ó, tí a bá rí ẹni tó yẹ ká celebrate lára àwọn tó yẹ ká celebrate nílẹ̀ yìí, àwọn kan máa ń béèrè nígbà tá a bá fi fọ́nrán bàbá sórí afẹ́fẹ́ wípé kí ló dé tí bàbá yìí á máa quote Bible, wọ́n á tún máa quote àwọn ìtàn kan tó ti ṣẹlẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ bàbá bẹ́ẹ̀, ṣùgbọ́n ní nǹkan tí bàbá fi dá mi lóhùn, màá débẹ̀.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Mi tún kí àwọn aráalé, àwọn olólùfẹ́ yín, àwọn tí wọ́n ń gbádùn yín, tó jẹ́ wípé wọ́n máa ń mu nínú omi ẹ̀kọ́ yín nígbàkúgbà àti ní gbogbo ọjọ́. Ẹ tún máa bá mi kí wọn, ẹ máa bá mi dárúkọ yín fún wọn lẹ́ẹ̀kan sí.
Kí gbogbo yín pátápátá nílé, Ọlọ́run ọ̀gá ògo tó mú wa rí ọjọ́ òní àti wákàtí yìí kò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Nítorí pé ó sọ́nù ìwé Proverb 3 verse 14, 15, 16 and 17. Only what we are going to become in this world is in our left hand, and then the number of days we are going to spend is in the right hand. Ẹni bólórí burúkú wọkọ̀ pọ̀ o.
Àmín.
Pásítọ̀ ìbànújẹ́ ò ní mọ́lé yín.
Àmín.
Ayé ò ní kó yín lẹ́rú.
Àmín.
Ẹ̀rẹ̀ ní kúkú òjijì.
Àmín.
Ẹ jèrè iṣẹ́ tẹ́ ṣe o.
Àmín.
Wọn ò ní fi náà gbẹrù lórí.
Àmín.
Ẹ ní bàjẹ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ bó ṣe máa rí fèmí àti ẹ̀yin nìyẹn lágbára Ọlọ́run Ọba. Ẹ ṣé, bàbá mi. In fact, I've been learning so much from you. Láti ìgbà tá a ti ń débí, there is this advice you used to give, even both me and my CEO, you used to tell us, "Hey, obìnrin ò ṣe fi kúnṣẹ́ yìí o, obìnrin ò ṣe fi, ṣọ́ra, ṣọ́ra, ṣọ́ra." And that is why you just say, ṣòro mi bí mo ṣe wà ìtorí ẹ̀ kò sí ẹ̀sìn nǹkan tó kàn mí náà. And there is no how God will not work with you, but there is a control, because we have to consider the opinion of our viewers sometimes, because after all this interview, we are going to put it online and people will watch. Now, some people are saying, is it not the same man that predicted that Tinubu will not enter for president and Tinubu enter? Maybe people has forgotten a part in which you said after.
No, it's in the book written. I wrote it in a book, Prediction 2015, that after Buhari, the next, I'm not the one that predicted that Tinubu will not be president. I'm the one that predicted that Tinubu will be president.
For those of you
And it was written He is the one that took us to Buhari.
in your book.
Buhari is a fake man. That's what I wrote there. Buhari is a fake man and he will disappoint us. But after the disappointment, it's you that will come and bell the cat and suffer all the mess of Buhari. And who is suffering for it now?
Yes. Now, ẹ̀yin èèyàn wa, fún àǹfààní ẹ̀yin èèyàn tó jẹ́ pé tá a bá ti fi àwọn interview bàbá sórí fọ́nrán, the part you will just tell máa kàn máa mà lé lórí ni wípé, is it not the same man that said Tinubu will not enter? Wait, let me try to tell you, there are some bloggers online that they will just go and cut part of the video, that they will not give you full details, maybe because they have kanta or maybe no, I'm not begging, I'm just telling you, àwọn èèyàn, they mislead people. They mislead people. That's why I'm asking you that question. I know you are not even prepared for the question, but I have to ask you because you have given me another. You said, ask any question. I'm ready for your question. So, Of becoming the president.
Yes. When he was sick, the Lord said he should quit and go and take care of himself. And all the useless thing, Femi Nelson and all of them did in his life. So at the end of the day, then the Lord now said, Isaiah 38, he said, tell Hezekiah that he's going to die. Then he sent Isaiah again, go and tell him he will not die. And now what are you talking about?
There are prophets. When I tell you there are prophets, see, I'm not marketing, I'm a presenter, I'm practicing my journalism, but there are some things, I've read like two books of Baba, and I am a son of the prophet too, where I belong, in the doctrine where I belong. So we know prophets when we know them. When I came here for the first time, I observed Baba. I know this Baba is not, kò ń ṣe ẹni tí ẹnìkan lè rí fi, because tẹ́ ẹ̀ bá nígbàgbé, ẹ̀yin èèyàn náà, you too, you can say nínú ọ̀rọ̀ àwọn bàbá yẹn, ẹ̀yin náà máa ń kọ́ síbẹ̀ wípé ẹ̀rẹ́ kọ̀ọ̀kọ́.
No, it's here. It's here.
Okay.
Check the back. Everything is written in the back.
The content.
Bring it.
It means the content. Okay.
He said, in this is 2015, that the governor of Lagos State will come from Epe.
2015.
Then look at Buhari. Buhari will win as a president race, but it's people's choice and not God's choice.
Yes.
Then again, when Buhari, we are going to pick the one of 86, 2016, 2017, everything is there. How Tinubu will be the next president after
Buhari.
Buhari.
It was even 8 months before the election, or 10 months before the election, that he has been hammering it. That was around June, July. Before, the election took place, was it around?
2022.
No, I mean the month.
Yes.
The month.
I think February.
February, yeah.
You understand? So he has been hammering it around June, July.
You mean prophet has been
Hammering on Tinubu, that Tinubu will become the president.
So where are people seeing the fake that it was it
No, that was why he quoted Isaiah 38, where God told Hezekiah that through Isaiah that he will die. And God now sent him back after Hezekiah has
that he's not going to die.
That he's not going to die again. So, You
That is the part that people are missing. Oh, that is it. You are hearing from the horse's mouth now, and I think you should not judge. You should not just judge people that, okay, this thing, this thing. You cannot just sit down at the comfort of your home. All this interview being prepared together costs a lot to get facts. We are not coming online or coming here to lie to you people that, okay, oh, maybe for no, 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 no. But there are some facts. I know there are some people trying to mislead you people because of One issue or the other, but we should just try to get some facts very, very clear, straight and direct. There are reference to point out.
Okay, look at this. They said Stephen Keshi will die in his sleep.
Okay, sir.
And that's how he died.
That's how he died. Baba, if
That's Stephen Keshi. This is you.
You are lucky. You are lucky to join the League of Millionaires in the country through soccer. The Lord used Prophet Marcus to pray for you to win last Africa Cup of Nations when your prayer consultant in Nigeria and Togo failed you. You failed to qualify for the next Cup of Nations competition because you failed to offer thanksgiving to God after you won the last African Cup of Nations trophy. To be relevant in coaching career again, you will furnish or buy chairs for seven churches instead of one church. You could get a job outside Nigeria before June. But if this is not done, you will be stagnated or rusticated again. Stay away from drug, pray against stroke. It was your technical crew, Amokachi, Ike, Shorunmu, and other that obstructed you. Be careful so that the money you made through soccer will not vanish. Okay, apologize to ex-players and Nigerians for the wrong you did. Put your house in order. Pray for your children and immediate family. Pray against bad sight and high blood pressure. Pray against what will make you sleep and never wake up. Pay your tithes. Wow. Bàbá, eléyìí tí ẹ sọ tó le jù nígbà tí ẹ sọ kan fún mi nínú interview, ẹ̀kan rọra sọmọ́rọ̀ ẹ paraphrase ẹ̀, ìyẹn ló bà mí lẹ́rù jù. Ẹni wípé ẹ sọ ọ̀rọ̀ kan, ẹ give revelation kan, ó wá tàbá Ọọ̀ni of Ifẹ̀ eléyìí tó ti lọ. Bẹ́ẹ̀ ni, ẹni wípé ẹ̀yin àti Ọọ̀ni of Ifẹ̀ ẹ wá jọ pàdé nínú plane, ní airport.
Airport, bẹ́ẹ̀.
Ó wá dojúkọ yín pé ẹ̀yin give prophecy nípa mi pé kinní kan kinní kan.
Pé òun máa kú.
Òun máa kú, òun ò lè kú mọ́ o, òun ti lọ bá àwọn sẹ̀lẹ̀ ẹgbẹ́ yín o, wọ́n ti ṣe kinní fún
Òun dẹ̀ ti lọ sọ́dọ̀ àwọn
Wọ́n ti ṣe ìràpadà.
ẹni Ẹni ó dẹ̀ trigger kankan jáde nínú yín, ẹ dẹ̀ dojúkọ wípé ìwọ ọba ni ìwọ, wòlíì lèmi. Bó dẹ̀ ṣe wà ní àtìkọ́ṣe nínú Bíbélì nìyẹn, wòlíì lọ́kọ ọba, torí wòlíì ló máa ń yan ọba. Ẹ dẹ̀ dojúkọ ẹni wo àjọ ń lọ́nu plane ni o, èmi á padà wálé pẹ̀lú plane ó síná dẹ̀ máa fi gbé wọ̀. Bó dẹ̀ ṣe rí.
Bó ṣe rí ní Psalm 105 verse 12 and 13.
Bàbá, ah.
Now when you look at 1 King 18, 1 King 19, then when you look at the book of James 3, James 5 verse 16, 17, 18, ó ní ènìyàn bí àwa ní Èlíjà ń ṣe. Then when you look at 2 King 2, from verse 5 to 17, only do you know your master is going to be? Only I know. Only but just hold on to me. Whatever that you grab when I'm going will be your portion. Then that's what he used to heal the river of Mara. So that's it.
In the book of Psalm 105, verse
From verse 12.
He said, "When they were but a few men in number, yea, very few, and strangers in it, when they went from one nation to another, from one kingdom to another people, he suffered no man to do them wrong. Yea, he reproved kings for their sakes, saying, 'Touch not mine anointed, and do my prophets no harm.'"
Wow. Baba, ìyẹn tiẹ̀ ti satisfy. So for all those of you that will still, I know you will still have question. Don't worry. Pen down your question. Those one you have asked previously, you know I've asked Baba now, and nothing like God is seeing us. We are in the front of His church now. We are talking. God is seeing our mind. So we are not here to lie. We are not here to give anybody cook story. And I'm not even part of that. Baba is not part of that. So disregard any information, any interview that might want to paint another person's bad to you. That is what we are saying.
Buhari may likely wanted to make him to work with him. He should not accept that offer.
Offer.
He should just pick vice president for him.
For him.
You will be given the opportunity to pick vice president candidate. You should not
Be in hurry.
You should not be in a hurry. Uh-huh.
In doing this.
Yes.
Consult real prophets of God and present your candidate to Chief Olusegun Obasanjo for his piece of advice. You should be careful if you are to pick from Ogun and Oyo State, so as not to pick a fellow that will put the country into trouble. The Lord said, if you
No, that we kick against him. He picked from Ogun State. Osinbajo was out against Tinubu. Osinbajo was against Tinubu.
So the warning is to you should be careful.
You should not pick from that two place.
You should not pick from Ogun and Oyo.
So when he wanted to make it his own way, it's going to cause commotion.
His own way. Hey, ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
And which he did.
Àgbà ò ní tán lórílẹ̀, bàbá. Ẹ ọgbọ́n Ọlọ́run nínú ayé yín, daddy, á túbọ̀ máa pọ̀ sí i.
Then the question you asked about Seyi Makinde, Seyi Makinde is now a businessman. He's now a gold miner. He's a governor. He's a traveler. He's even eager to buy a jet so that he can be lifting raw gold abroad, like the family of Adeleke, which Davido is doing for his family.
His family.
So that's why he struggled to be what? To be governor, So that they can have the right to take whatever they want to remove from the state.
Governor.
You know, they were asking Seyi Makinde, "Is there any illegal mining in Ibadan?" He said he didn't know anything about Because he's not in touch.
He didn't know anything.
He's not, all what is happening under his terrain, he didn't know. So automatically, if he's answering Igboho in that way, he has the right. And if he's doing the right thing, he has the right. Iye àwọn tó kú níbi bomb blast yẹn kọ́ ló sọ fún wa. Báwo la ṣe fẹ́ máa ṣe mining láàrin ìgboro tó ń explode láàrin ìgboro? So rẹ̀ tó ní òògùn nǹkan tó ń ṣe ń bẹ̀. So nǹkan tó sọ nípa ti ìgboro yẹn, ó sì máa kó jẹ. Ọ̀rọ̀ tó sọ yẹn o.
Tó sọ yẹn, ó máa kó jẹ.
Ṣé máa À ń lọ bìkan ní Nàìjíríà tó ń gbójúlé, ó ti expire ní 2014.
2014, ẹ máa ń sọ.
Ó ti expire. Then ẹni tó dẹ̀ gbé Nàìjíríà kalẹ̀, ó ní tá a bá ti wà compatible for 100 years, ó ní ká yapa.
100 years yẹn lè ti last.
Ó ti kọjá. Ìpè yẹn la wà lórí ẹ̀yìn sìn tí Tinubu fà mí, tó ń fà mí, tó fà mí, kò lè tó ra, kò sí fẹ́ mọ́.
Kò sí fẹ́ mọ́.
Ìfẹ́ ti lọ láàrin lọ́kọ-láya. Tí ìfẹ́ bá ti farahàn, ẹ jẹ́ kán yapa.
Kò sí Kán yapa.
Tó bá wo Ìkẹjà, ibi tó ti fún àjò láyé lọ́rùn ní Nàìjíríà ní Ìkẹjà along the way. Ní tó bá wo bí ibi tó ti so yìngì lélẹ̀, tó bá wo opposite yẹ, ibi tó ti ń kọ ìyàwó. Tó bá débẹ̀ láàárọ̀ gbà míì, wọ́n á máa gbàdúrà ní, wọ́n á máa gbọ́ bazooka ìpè tó ń rè ní Ọ̀dọ̀ kejì.
Tó ń ròyìn ní ìhà kejì.
But nǹkan tó bá bá lọ bẹ̀ Face.
ló máa rán.
So ìyẹn lọ̀rọ̀ Ṣèyí Mákindé. Ìgbòho, àwọn regime àwọn Ìgbòho ò lè tán.
Regime.
Regime Ìgbòho ò lè tán, kò sí bá ṣe lè ṣe, because ó ti lay good precedent. But àwọn Ṣèyí Mákindé, jẹun jẹun ni wọ́n wá jẹun wọn lọ, regime ẹ̀ máa tó tán. Then ó lè ní kó kick against government tó ló ṣe fẹ́ tó lọ fún Senate. So tó bá ti parí second time, yóò fẹ́ lọ Senate.
Á fẹ́ lọ
So pé nǹkan díẹ̀ ò kì í tó wọn. Ẹni tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìjọba, inú ìjọba náà ló máa kó sí gbẹ̀ngbẹ̀yìn. Ó dàbí mosquito tó ń jẹ légbò. Ó ní mosquito bà létí bí sùúrù ni, ṣùgbọ́n tí ò bá ṣọ́ra, tó bá ní kò lù ú bó ṣe rí, wàá mú di lọ́lẹ̀ lórí orúkọ méjì tó bá gbà pọ̀. So ọ̀rọ̀ Ṣèyí Mákindé, mosquito tó bà sórí ẹ̀hórókùn wa ní àgbọ́dọ̀ lù bẹ́ẹ̀, toró ti ṣọmọ dáadáa rí nígbà tá a fẹ́ dìbò. Ó ti ṣọmọ dáadáa rí nígbà tí a fẹ́ dìbò, tó dìbò fún, tó fa àwọn èèyàn ẹ̀ka lẹ̀ fún Tinubu lọ́yọ̀ State. So ọmọ èèyàn lè gbọ́dọ̀ ṣe mistake lẹ́ẹ̀kan náà, ká lè wà lọ́fọ̀ọ́ bẹ̀gẹ́ lọ́rùn Ìfilẹ̀ ọmọdé ni, kò dẹ̀ lè gbọ́n jọjọ́ orí ẹ̀.
Gé lọ́rùn.
Ẹ jẹ́ kó máa wùwá ẹ̀, ó máa tó gbọ́n. Èèyàn lè gbọ́n lọ́jọ́ kan náà. Ọwọ́ àlè lọ sí Ìkẹjà láti lọ order fọgbọ́n, a lè order camera, a lè order mọ́tò, a lè order gàrí, a lè order So ó free, òun àti Ìgbòho ò lè jà.
A lè order ọgbọ́n.
Òyìnbá sọ pé Ìgbòho ó já sí gutter ẹ̀, kó bá wa yọ Ìgbòho ní gutter. Àwọn méjèèjì ti wà ní àlèjà.
Àlèjà.
So kàfílẹ̀ kó tètè ṣe é sìn, kó bá wa yan Aláàfin, kó máa bá tiẹ̀ lọ. Tó bá ti yan Aláàfin, àní ìkùnkùn pẹ̀lú Mákindé mọ́ lọ́yọ̀ State, ó ti tán.
Ṣé bàbá, ṣé òun ló tún yẹ kó yan Aláàfin ni?
Ẹ governor ṣé o pé táwọn afọbajẹ bá ti ṣe tán, táwọn afọbajẹ tó wà lọ́wọ́ present ẹ̀ fún àwọn afọbajẹ kẹrẹ, wọ́n ní mẹ́rin ló máa kú. So àwọn mẹ́ta ti lọ, ìkẹrin pàpà ó máa So Automatically wọ́n ti fún lórúkọ already, wọ́n ti fún lórúkọ.
Ẹ sọ lórí program wọn.
Àwọn godfatherism ló bá gbogbo bẹ̀ jẹ́. Àtíkù múyàn wá, Ọbásanjọ́ mú Ọládìgbòlú wá, then the other one tó ti lọ ṣe politics, kí lórúkọ orúkọ ẹ̀ tẹ̀ máa ń pa mi lórí, tó gbé wọn lọ sí kóòtù ń sìn, tó tí ò jẹ́ náà kì í ṣe Ládọjà, Àkàlà kọ́, Àkàlà Ìbàdàn ni. So then ó ti ṣe politics, ó ti jalè, ó ti ṣe gbogbo ẹ̀ ní international first ní ọ̀dọ́ ló gbé wọn lọ sí kóòtù ń sìn, tó so wọn lọ́wọ́ pọ̀, tí ó ti jẹ́ kán, but ó pẹ́, ó yá, before the end of August ó yẹ ká lè mọ̀ ìta lọ. Mo dẹ̀ ti bẹ́ Ṣèyí Mákindé kó kó wọn sí mọ́tò wá lóru, kó náà mú candle kan máa bọ̀, máa yan ọba fún.
Ẹ̀yin ẹ sọ bẹ́ẹ̀ lórí program.
Mi ò Ṣe mistake.
Ẹni wípé kọ́ kó wọn wá, ẹlẹ́ máa náwó sí ètò ìjọba.
Àìmọye ìlú tó ti kó dàtí yan ọba fún wọn bí kò ṣe big deal, so kò ní ìdíkà pariwo ẹ̀.
Àbí bọ́dà mi?
Àìmọye ọba tó ti gba Ìlàjà.
Ẹ̀yin ni readers bàbá. Bàbá wọn tẹ̀ wọ́n lẹ̀ good ẹ̀ ń kàwé Àwọn ọba máa wá bí Tí daddy adé pick pé ọba nìwọ yìí.
Àwọn ọba máa wá. Dáadáa.
Wòlíì wà sẹ́ ẹ tó bá ní pé kò sí wòlíì, bóyá ti ilé wọn ló ti kú, kákúkú gbà bẹ́ẹ̀. So àgbà mi tán lórílẹ̀ sà, bàbá mi, ẹ wo wòlíì wà sà, ká má parọ́, ká má tanra wa jẹ, ọ̀rọ̀ ń jábọ́, Ọlọ́run sì ń lo àwọn èèyàn ní ìran yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ wo bàbá mi, Prophet Dr. Marcus Tibetan. Tẹ́ ẹ bá rí bàbá yìí, ẹ máa gbà wípé akin ni bàbá yìí. Ẹ kò ń ṣọdún yìí nígbà tí bàbá sọ fún mi yí ẹ̀ táwọn ti ń sọ̀rọ̀, bàbá sọ fún ẹni, "Ah, mi kò sí nǹkan tí mo fẹ́ fowó yín ṣe, ẹ̀yin lẹ́ni àwa dẹ̀ la nídìí wọn." Ẹ wá tí adúrú ibi tá a ti wá kí bàbá tó grant wa. Bàbá ò pe ẹnìkankan, àwa la máa máa lé wọn lórí fóònù, "Daddy, we want to come and interview, we want to come and hear from you" ni. Kò ṣe kí bóyá bàbá ló sọ pé, "No, come and interview me," because bàbá jẹ́ kó yé mi wípé àwọn tí ń bá kinní bọ̀ for the past 32 years.
Oh, láti 1969.
Tẹ̀ ti ń sọ̀rọ̀.
Táwọn àgbàlagbà máa gbé ludo, gbé draft wá bá wa ń lé láyé lóde ayé, kí wọ́n máa bá wọn ta ludo, àwọn ẹgbẹ́ bàbá mi, ẹgbẹ́ ìyá mi, kí iná dẹ̀ fẹ́ bá ọ̀la yẹn, a fẹ́ lọ sóko wọn náà, ẹ fẹ́ lọ sóko kẹ, òjò máa ti bẹ̀rẹ̀ láago 3 òru, ẹ má lọ sóko, ẹ ta fún àta ludo fún mi jàre, ẹ ta ludo fún mi jàre. When you look at First Samuel, First King 18, First King 19 and 20, then when you look at Second King 7, Second King 7 from verse 4 to 17, ó ní níwòyí ọ̀la, ṣékélì rice tá ń lé yìí, ó ló máa di 2,000. But second in command tó ti mọ̀ nípa dọ́là, ó ní kò lè rí bẹ́ẹ̀, ó ní ṣùgbọ́n wà fojú rí.
Ò ní jẹ́ ń bẹ́ẹ̀.
Then, as we have the fake prophet, we have the real. And when you look at First Samuel 12, 1 to 5, then when you look at the book of First Samuel, First Samuel 40 and First Samuel 18 and 19, he said a lot of things, a lot of things about we prophets. A prophet is born, but not trained. Even there's a deal between us and God.
God.
In the book of Amos, Amos 3, from verse 1 to 10.
Even if something will not happen, for the fact that you utter it, God will honor your word. Ó bu ọlá fún àwọn wòlíì. Daddy, for the sake of your lovers, for those people that learning from you, you have been telling us a lot of things about yourself. Daddy, you have been into a lot in life.
You should tell them to open that book, 2023. What the Lord revealed about Yahaya Bello.
Yes, that, I'm still coming there.
No, what he said about Yahaya Bello is still happening to tomorrow. It's in the book there. You can check it.
23 Revelation. About Yahaya Bello.
It's there. And not, there is no how he can jump it.
It is still happen.
Ọmọ tó ọmọ ẹlẹ́ran ẹni ọlọmọlẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ tiẹ̀ máa ń sọ̀rọ̀ pé àfàìmọ̀ kó má di yẹ̀yẹ́ Bello.
Ó nígbà tí mo fẹ́ wàásù náà fi yẹn hàn. Ó wà ń bẹ́ẹ̀. And if you heard what they wrote about him, oh my God, oh my God. It's
Ẹ bá mi wá yẹn. Ẹ kí bàbá mi máa fi àǹfààní ìdá mi lóhùn. Àwọn èèyàn wà tó jẹ́ wípé ọ̀dọ̀ yín náà ti ń mu omi ọgbọ́n. They learn from you day by day, and those people, these interviews are very, very important to them. They will even want to hear. They want to hear new things. They want to know. And this man has opportunity traveling all over the world.
I trying to fly 30 states, 28 states and on a trip.
On a trip.
Pile up tickets everywhere.
Tickets everywhere.
Even attending to some people in the airport.
I will not mention names, but Daddy, one day we are in your office and you were talking to us, you are advising us, and you just point a particular person sitting in your office. You said, "This is so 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 person." Oh, We were shocked.
Yes.
We said, "This so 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 person in your office."
Just sitting.
Just sitting down.
And whenever they are coming, they come with their knicker because that's my pattern. Your knicker and your T-shirt.
Wow.
Let us play football together.
Very simple. Kí la wá ń sọ nípa ẹ̀? So Bíbélì sọ wípé banibani jẹ́ ìjọ tó bá ti dẹ́kun àti máa bani Because a lot of people have been throwing a lot of questions to us.
Ọjọ́ iná máa bà ọ́n náà jẹ́.
Somebody has been, but we just have to do this. Not you are not forcing us.
Ẹ bọ̀ tó bá fẹ́ràn mi, ẹ̀mí mi ò ní gùn o. A gbọ́dọ̀ láwọn abanijẹ́ káwọn yẹn wà.
Káwọn yẹn tún wà kó máa ṣiṣẹ́ ìbàjẹ́ tí wọ́n.
Ó ní Olúwa ló pè mí tó yàn mí wá. Gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Ilé tó burú jù, ó ní kìtàkìtà ọ̀ràn o.
Gìrìgìrì ọ̀ràn o.
Orí ló dọ́là kò ní, orí ló mọ́là kò ní.
Ẹ̀dá mi pín tèmi kò mí, má jẹ́ sìn wọ́n wáyé.
Káyì èmi ti gbóhùn Olúwa tó wí pé wá wá arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa Ẹ, ayé lè máa sáká fi wọ́n sílẹ̀.
rẹ̀ kò sì máa kàn.
Let them say.
Wọ́n tún lè máa sọ̀rọ̀ ẹ̀yìn, fi wọ́n sílẹ̀.
Let them say.
Wọ́n lè máa sọ̀sọ̀ kan sọ kó gbọ́.
Let them say.
That is Baba reply sáwọn ẹlẹ́gàn.
Let them say.
It's a free word. Èmi náà tún ti kọ́ Ẹ̀kọ́ kan báyìí, and I think the question you answer tó fa controversy lórí net ni pé you are trying to encourage us, you are trying to charge us that God did not create prayer, but I think a lot of I think some people miss nǹkan tó ń sọ ni wípé because níjọ́ tẹ̀ ń dáhùn question wa yẹn, something happen.
God did not create prayer.
Mo rí wípé àwọn ọmọ ìjọ yín pọ̀ mí, and then I throw a question to you. Mo ní, "Daddy, àwọn kan á wá jókòó sí church, wọ́n á máa retí ìyanu." Daddy, you said kò sí ìyanu níbì kan. You said a lot of your member ló ti lọ. It doesn't concern you bóyá èèyàn kún church àbí èèyàn kún. Go and work for yourself.
For yourself and feed your tummy.
You should not depend so that it will not be like
First Thessalonians 4 and 5. Ó lẹ́yìn tí ò bá ti fẹ́ ṣiṣẹ́ kó má jẹun.
Jẹun.
Kí ni mo fẹ́ fún ẹ nínú òwòrú tọ̀wọ́ Adébóyè Abíára? Ibẹ̀ náà ti mú driver, ibẹ̀ náà ti mú cook, ibẹ̀ náà ti mú driver fọmọ wọn. Gbogbo ẹ̀ all under $100.
Okay, bàbá ti lọ.
All under $100.
Wow.
That's from the White House.
Yeah, this is the White House.
That's Joe Biden's signature.
Wow. Dear Marcus.
And we'll be living together in Delaware. I have my church in Wilmington, Delaware, 1987, 88, 87, 89, 99. Wilmington, Delaware. That's where we live together. This man come with train every morning. It's not, even in 93rd Street. That's where in Chicago.
No,
That's where Joe Biden, Obama do come to church. So I have a picture that I took with Bush. That's not, we don't need to put this in the air.
Yeah. Daddy, and you doesn't even show on You are very simple person.
I will never. We are passing through. À ń gba bí kọjá ni. Kò sí kan tó dá lọ́wọ́ ọmọ ọ̀lẹ. This is from Joe Biden.
This is from Global. Let me read. Say, "Dear Marcus Tibetan, Richmond, Texas. Dear Dr. Tibetan, thank you for sending such a thoughtful gift. I greatly appreciate the warm welcome you and so many of our fellow Americans have extended to me and my family. Our country faces many challenges, but this is the time for Americans to set aside our differences, to try to understand one another, and to strive to make the promise of a just, prosperous, and secure nation a reality for all. If we look ahead in our unique American way and set our sights on the nation we know we can be, we will meet this moment. Thank you again for your gift. I look forward to writing the next great chapter in the American story with you."
That's it.
Please help me to show this. This is an award.
That was in 2021.
This 2021.
Yeah. When he entered. Then the one from Dublin.
Wow.
We have the one from the Biden, Obama. They are all there in my office.
Yeah, your office. Ó pọ̀. What did I say?
This is from Dublin.
Yeah, the president of
That's the logo.
Wow.
That's Ireland.
Please let them see this.
You can read it.
Yes, I will. Have you showed this? Gaban. Okay, that be.
This is not.
This is really
Thank you.
Okay, okay. Èdè wọn náà fi kọ́ ilé.
Thank you.
Okay. Thank you most sincerely for your kind gift. Your thoughtfulness and generosity are very much appreciated.
It is written in Irish and English.
In Irish and English, this is the
Then the argument we have with the president of France, I said he's going to lose this election. He has lost.
Wow.
Then the one we have with the one of Britain, the letter they gave to me from Britain is there before. But this one, I said Labour will defeat.
Yes, you said so. What are we now saying? See, ẹ wo, please let people see me with all this thing I want to show. Like honestly, Oh, come there, we will not even show them all.
Oh, okay.
So we don't need it. So I'm just trying to tell you because I'm in journalism, I am practicing this. I'm just starting anyway, but there are some facts that I have to start with. This will become my own legacy, and I don't have to blackmail before I make name. I don't have to blackmail before I make money. That is my own belief about life. So I have to take all the expense, what it cost me to come and ask, who is Dr. Marcus? And you just have to see, those of you that you are carrying rumor. Nǹkan tí mo ti rí ni pé daddy, bí orin tẹ́ ti kọ, let them see. Because most of àwọn tó ń jókòó ti ring light wọn nínú yàrá wọn tó ń ṣe show ní YouTube. So wọn, by the grace of God,
Wọn ò ní visa.
Ẹ tẹ́ mọ̀ Wọn tó bàtà ẹsẹ̀ yín, because to size them up, wọn tó bàtà ẹsẹ̀ yín.
Wọn ò ní visa.
So what are we now saying? Somebody is receiving an accolade from an international leaders. Ẹ dẹ̀ ń bá compete, ẹ dẹ̀ ń bà á jẹ́, ẹ dẹ̀ ẹ wọ́ no. It's not as if maybe I've been paid for this, but we just have to say the reality.
Gbogbo èèyàn ò kàn lè kọrí síbi kan náà. The hatred is just too much. Marcus this, Marcus that, Marcus this. No, I'm not making.
Ìyẹn náà Làfi làwọn èèyàn fi pọ̀ yìí. Tó bá ti sọ tán, wọ́n ti wá Google ẹ̀. Who is this Marcus?
Who is this Marcus?
They were talking about. Wọ́n á rí gbogbo eléyìí tí mo ṣe ní Dublin, tí mo ṣe ní California. Ah, ṣe bó rántí ti Joshua ti time, no, ti time ti Genesis. Ariwo pọ̀.
Bẹ́ẹ̀ ni tí
Ó lè wà nù ìwé o. Tó bá lọ mú ìwé 2026 wá, 2026, ó wà ń bẹ̀ gàdà.
2006 àbí?
16. Ó wà ń bẹ̀ gàdàgbà, ó wà ń bẹ̀ gàdàgbà pé Genesis máa lọ sẹ́wọ̀n after 4 years. Mo ti kọ́ kó tó attack mi. Olúwa ní fọwọ́lẹ́rán.
Kó máa wòrán.
Hallelujah. Matthew 5.
Matthew 5:1 to
From 10 down.
Yes.
Alábùkún fún ni àwọn ẹni tí à ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba Ọlọ́run. Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n máa ń kẹ́gàn yín, tí wọ́n sì ń ṣe inúnibíni sí yín, tí wọ́n sì ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín. Ẹ máa yọ̀, kẹ́yìn kó sì máa kún fún ayọ̀, nítorí èrè yín pọ̀ ní ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe inúnibíni sí àwọn wòlíì tó síwájú yín.
Jẹ́ kó kà Matthew 5.
Matthew 5. Ọkà yẹn ẹ̀ka lóyìnbó.
Matthew 5 from verse 10.
It says, "Blessed are they which are persecuted for righteousness' sake, for theirs is the kingdom of heaven. Blessed are ye when men shall revile you and persecute you, and shall say all manner of evil against you falsely for my sake. Rejoice and be exceedingly glad, for great is your reward in heaven. For so persecuted they the prophets which were before you. Ye are the salt of the earth, but if the salt have lost its savour, wherewith shall it be salted? It is therefore good for nothing, but to be cast out and to be trodden under foot of men."
Now, thank you. God bless you very much. No, we have to go. We have to make this an episode. So, bàbá tún ń lọ iṣẹ́ Ọlọ́run pọ̀ káàkiri, bàbá tún ń fò káàkiri. Bàbá ò ráyè ìwọ̀nba opportunity táwa náà rí. Now,
As I'm leaving now, I'm going to New York. I'm going to New Jersey. By 28, I'm going to preach there. After leaving there, I'm going to New York. From leaving New York, I'm going to Maryland. From Maryland, I'm going to Chicago. From Chicago, I'm going to California. From California, I'm going to Detroit. After leaving Detroit, I'm going to Niagara Falls. Then from there, I'm going to Saskatchewan.
Gbogbo bí tẹ́tẹ́ ń sọ, ah, èmi náà débẹ̀.
I've been everywhere.
Yes, I know. You have been ó ti pẹ́.
I've been everywhere. The Lord has been sending me everywhere. He said He made me an apostle By His grace.
By grace.
And the Lord is making it. So there's no point.
Wow, thank you. God bless you very much. I know you will still have one or two questions to ask about Baba, and this is one of the questions you used to ask. I have to answer you this so that it won't be sentiment. I don't supposed to answer you this here, but I have to say it. Now, those of you asking about Baba and Timileyin, you are saying Baba will not say anything, but I'm beside him. You are saying Baba supposed to call the woman, but me, èmi sọ fún Baba, Baba dẹ̀ sọ pé àwọn ti pa arábìnrin yìí. It's not everything that you will expect him to just be saying, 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 saying. Gbogbo èyí tí ò bá mọ̀, Baba ti ní ẹ jẹ́ ó lọ court. Tó bá ti lọ court, let him do it at the normal distance. Ẹ yé ẹ dákẹ́ ẹrú mọ̀ ntẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má máa sọ. Ẹ̀yin kan tẹ́kàn máa jókòó, ẹ̀yin kan tẹ́kàn máa dàgbà. Àgbàlagbà kan tó jẹ́ àgbà journalism, wọ́n hùwà kan fún wa lẹ́nu ọjọ́ mẹ́ta, ìtọ́rọ̀ obìnrin kan tọmọ ẹ̀ kú sí kànáà ní Kétu. Ah, in fact, máa yẹn, èèyàn ò gbàgbọ́ pé èèyàn lè bá ròwà burúkú yẹn lọ́nu wọn. So because of that reason, no respect láti fún àwọn èèyàn kan nídìí iṣẹ́. Tó bá ti jẹ́ pé torí revenue tá a fẹ́ make lórí YouTube lẹ ṣe máa jókòó tẹ máa máa bàyàn jẹ́. Please make ẹ ṣe iṣẹ́ ìwádìí yín dáadáa. Ẹ yé ṣe arrangement call kẹ wá máa ní káwọn kan pè yín sórí program ẹ láti bàyàn kan jẹ́. No, don't do that, nítorí pé gbogbo nǹkan ló lẹ́san. À ń lọ ná fúngbà kan ná títí dìgbà míì táàtò fi pàdé lórí ètò yìí, ìkànnì Celestial Power TV lẹ́láǹfààní àti máa wò wá. Bàbá mi lẹ́tí ń gbádùn látàárọ̀, bọ̀dá mi yìí, àwọn ni olùkàwé bàbá. Màmá wa náà wà ń bẹ̀ yẹn o, tí wọ́n jẹ́ olùkà Bíbélì. Àwọn náà pọ̀ yẹ gbọ́ bàbá ń sọ̀rọ̀ làwọn náà ti wá. Gbogbo yín pátápátá lẹ ṣe. Ẹ bá gbé kámẹ́rà sójú màmí, kẹ́ẹ̀dẹ̀ bá mi dá má kámẹ́rà yẹn padà sójú bàbá. Daddy, we want to appreciate you. We want to appreciate you for giving Celestial Power TV on every time basis. Tábà ti pè yín, tábà ti lẹ́ ń bọ̀, àwọn opportunity ẹ̀ fi gbà wọ́n kan mọ́ ẹ̀dẹ̀ fi ń gbà wá. Daddy, thank you for being true. Thank you for being simple.
You make a simple comment. Then nígbà tí yẹn dẹ̀ rí bẹ́ẹ̀, torí àwọn méjèèjì tó wà involved, we have credibility. Then ilẹ̀ yìí náà ń sìn, account mi lówó yìí gbà.
Tí mo kó lọ fóbìnrin yẹn, ṣé mo jọ olè?
Àtọ̀sà.
Ṣé mo gba commission? So but ọmọdé á máa ṣe ọmọdé, àgbà á máa ṣàgbà. Ṣé ó rágbàyà tán tún fi kún tó ń interview ṣe gbogbo ẹ̀, á jẹ tiẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́kùnrẹ́rẹ́.
Commission náà wá, commission ni tèmi lẹ́yìn fúnra òkè ṣe èèyàn burúkú. Ṣé bọ́mọ mi ni? Ṣé bọ́n tàbújá wá sí, ó máa tàbújá wá sí church ni, kì í ṣe tó lè wojú mi. Àwọn yẹn náà ló kó sí lábẹ́ ẹ̀bọ̀ àmà tó yanjú ẹ̀. Mi ò lè ṣépè fún o, mi ò dẹ̀ lè ṣèkà fún o. Ìgbà kan ló pariwo ẹ̀hún ẹ̀hún wà threat.
Ta ló threaten?
Mi ò tiẹ̀ ráyè tiẹ̀. Ọjọ́ tí Genesis ní mo ní kéèyàn wá já sínú kànga, á gbowó yẹn, á tún fi ṣe nǹkan rere. Èmi mo dúró rà ilé tó rà, tenant lọ, student ní ilé tó rà, ìmọ̀ lọ yà sí mímọ́ káwọn àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tó dé. Mo sùn bẹ̀ mọ́jú, mo yà sí mímọ́, mo ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ sì máa tún ṣe tójú yẹn lọ l'Àbújá. Bí mo ṣe fẹ́ káwọn ọmọ mi ṣoríire, bẹ́ẹ̀ náà ló máa ṣoríire. Mi ò lè block ọmọ ọlọ́mọ. Kí ni wọ́n á ṣe ní church tó bá níkà? So gbogbo àwọn tó ń fọ̀rọ̀ lọ, gbogbo ẹni tó tún ọmọ tó sọ̀rọ̀ lórí YouTube tó ní Dr. J bàbá òun yẹn, kì í ṣe bàbá ẹ̀, Ògúnnúbí ni bàbá ẹ̀. Ọmọ yẹn fún ara ẹ̀, mo gba distributor fún tó fi ń tajà dẹnu gbogbo minerals yẹn ló ta dànù tó sá lọ. Dèjì lórúkọ ẹ̀, Dèjì Ògúnnúbí. So ti yẹ ń sìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Eléyìí tó dúpẹ́ láti California, òun náà bí olè bí àfọwọ́rá. Ṣùgbọ́n ojoojúmọ́ náà máa wáyàn kúnra. Èmi rèé, èmi ò change address. Ibi yìí kẹ̀rẹ́, ẹni tó jókòó yìí, ó ní Elisha ò ní signboard o, iṣẹ́ ìyanu la fi mọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn tó wá, iṣẹ́ ìyanu ló gbé wọn débí.
Kò sí signboard ń bí lóòótọ́.
Mi ò ní kọ́, mi ò tajà fún Jésù.
Bíbí ṣe tóbi tó tọ́lọ́run ọba tọ́lọ́run ṣe fún yín tó pọ̀ tó ẹ̀ ní signboard.
Ẹ̀sà, ẹ̀sà. Mo ní Elisha ò ní signboard o. Signboard ẹ̀ ló jókòó yìí, signboard church yìí ló jókòó yìí, lamẹ́ríkà, ní Canada, l'Australia, lágbogbo. Kò sí village náà ní Germany. Ṣèbí túwò kan sìn, mo ti sọ fún wọn last year pé coach Man City ó ń bọ̀ wá coach London. Tó bá dé ní London, á ṣẹ̀bẹ̀rẹ̀ sí gba trophy. Ó dẹ̀ máa ṣe 12 years pẹ̀lú wọn, but tí ò bá l'accident láàrin lẹ́yìn ọdún 8, then ó ti fẹ́ bọ́ sí sí o. Then lẹ́yìn yẹn again, kò tó wá wò nígbà tí ayé ìwà bó ṣe wà yìí, kí lè yàn fi ó ní kàkà kí n jalè, màá kúkú ṣẹrú. Then àdúrà tẹ̀mí gbà láti ilẹ̀ tẹ́lẹ̀ ni pé ipò ọlá dára o, ipò ọlá, ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o. Èmi ò ní kọ̀ kó ná mi lówó, mi ò ní kọ̀ kó ná mi láṣọ, máa dẹni àtàtà, máa dẹni táyé wárí fún. Bí orí bá ń jọba lọ́la o, mo sì máa débẹ̀. Gbogbo onínúure ènìyàn rè tó rore sí wa, èrè á jẹ́ tiwọn.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.